Àjùwọ̀n.
Lọ́wọ́ báyìí.
Ẹ máa bọ̀ wá.
Ìyá wa, ìyá Àdínní.
Wọ́n ló ti já sówó fún yín bí.
Wọ́n ló ti já tó bàbá Àdínní ránṣẹ́ sí gbogbo ilé.
Gbogbo ilé, ẹ bá mi gbé Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Ṣé bọ́lá ti mọ lọ́dọ̀ yín ni?
Allahu Akbar.
Koiki Media bringing the world closer
Ẹni bá gbọ́dọ̀ tóbi, òun náà tóbi.
Allahu Akbar kabira.
Aláàrin lọ sí 200,000. Àbọ̀lọ́rẹ́sẹ̀ wá lọ́wọ́
Bàbá Àdínní níbẹ̀ láti bẹ̀rẹ̀.
lórí 20,000. Àbọ̀lọ́rẹ́ mọ́gàjí àdínì wa ó ṣẹ̀ wá lọ́wọ́ lórí 20,000. Ẹ̀yin lóko lóko tẹ́ ẹ wá ń jòkó. Ẹ rí i pé wàhálà ò tún sí mọ́. Ẹ jẹ́ ká máa dé ká máa kà á, ká máa dé ká máa kà á. Ṣé kí n gbé látọ̀dọ̀ òkè? Aláàjì wa
Alhaji wa Abdulrasheed Ọpẹ́ Ẹ̀fá tí wọ́n jẹ́ Jagunmólú Àdínní.
Jagunmólú Ilẹ̀ Owódé.
Ilẹ̀ Owódé. Masha Allah. Àwọn náà ti ń bẹ mí.
Bàbá bàbá wa pàṣẹ.
Ilẹ̀ ìṣètò lọ́wọ́ náà Àbá pàṣẹ àdé.
A ní ẹ jókòó, ẹ jókòó sá.
Ẹjọ́ kò sà.
A ní kí àwọn ọmọ yín ṣáájú.
Ẹ̀ kí wọ́n ṣáájú yín.
Ẹ wá fi adélé lórí.
Ẹ wá fọba lé.
Tí o sì jẹ́ pé balógun wa lórí o. Rọra ti rí wọn.
Koiki Media bringing the world closer to your doorsteps.
Wọ́n máa náwó sí wa. Àwọn ní ìwúrò rẹ̀.
Insha Allah.
Gbogbo ìgbàlẹ̀ máa ń lọ.
Prayer ground ní ìlú Owódé, ibẹ̀ la wà yìí. Níbi tí àwọn mùsùlùmí ti ń pètò àti kírun.
Àgbàlagbà tí wọ́n fi wá sáyè tá a wà yìí, Ọlọ́run ní kí nǹkan ṣẹ̀mí rẹ̀.
Àmín.
Torí mo rántí pé ní ọdún tá a kírun ní mọ́sálásí Jímọ̀, ó ṣe bẹbẹ lọ́dún náà.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó dún ọdún tó tún tẹ̀lé lọ bá dọ́gbọ́n yẹra díẹ̀.
Náà.
Àmọ́ àwa rí ẹ lọ́dún yìí.
Insha Allah.
Ah, Inshallah, bàbá wa tó wà lẹ́yìn, àwa náà là á gbé wọn pẹ̀lú rọrùn.
Àmín.
Àwa náà là á sì daṣọ lábò.
Àmín. Allah.
Ẹ bá mi ẹ mọ iye àgbà kò jẹ́ ìṣàmì.
Àmín.
Máa bọ̀ wá ń bí. Máa bọ̀ wá báyìí.
Gòkè wá.
Ẹ
Jagunmólú Àdínní ilẹ̀ Owódé.
tá a bá ti ń pè é síbí, à ń stamp yín nìyẹn.
Ayé àṣẹ náà ní ẹ̀gùn yìí.
À ń stamp yín nìyẹn. Bàbá dáa púpọ̀.
Masha Allah.
Ẹ́ bàbá dáa púpọ̀, wọ́n sì máa bẹ̀rù Ọlọ́run lára gbogbo àwọn àfa. Àwa gbọ́dọ̀ rí nǹkan wọn ká fojú tó kéré wò.
Allah.
Ayé Abdulrasheed, 100,000 da.
Ó sì lè jù bẹ́ẹ̀ lọ.
100,000 da. Èyí tó kó lọ́wọ́ ẹ̀ bá ń kó bàbá yìí. Kò fún ayé adébọ̀wá ẹ̀ ò tí mo ti mo fẹ́ wí o.
Kẹwàá Lẹ́ẹ̀kan náà.
Ò tí mo ti mo fẹ́ wí o. Ájì Nureni mi ì pè é o. Ájì Nureni mi ò pè é o.
Olórí ọmọ kéwú.
Ájì Nureni mi ì pè é o.
Ọ́fíìsì yín gẹ́gẹ́ ìdílé díẹ̀.
Mi ì pè é o. Wọ́n fẹ́ wọ́n létí.
Allah.
This is the ground
Wọ́n ní ọ́fíìsì bàbá Jagunmólú Àdínní láti wà báyìí.
Yewa Ìdíròkò.
Ní gbogbo ilẹ̀ Owódé.
Àwọn bàbá ìmọ̀ọ́mù wa lẹ̀ wọ́n.
Ájì Nureni wọn láwọn náà ó sọ̀pọ̀tì wọn.
Koiki Media bringing the world closer to your doorsteps.
Bóyá bóyá bá mi sọ̀rọ̀. Ok, wọ́n bẹ́ nìkan sọ̀rọ̀.
Èèyàn ń sọ lọ.
Bàbá wa pa púpọ̀ tẹ̀, óyá óyá óyá, torí aago 9 ti Aago 10 ti ń súnmọ́.
Ájì wa Lukman.
Bàbá apákún pọ̀ tẹ̀, àwọn náà ní àwọn fún wa lówó
₦5,000. Allahu Akbar. Insha Allah.
Ẹ̀yin gbogbo yín la máa gbó lọ́wọ́ yín.
Alhaji wa Jagunmólú Àdínní.
Koiki Media bringing the world closer to your doorsteps. Ìdí prayer ground ní ìlú Owódé níbi tí àwọn mùsùlùmí ti ń pètò àti kírun Eid al-Fitr ní Owódé Yewa.
Ẹ̀kan náà ni lẹ́ẹ̀kan náà la fẹ́ Naam.
Ájì wa Abdulrasheed,
Alhaji wa Abdulrasheed.
Wọ́n fún wa ní owó ₦50,000.
Ẹ wá bó bá ṣe lọ.
₦50,000.
Ẹ bá gbọ́dọ̀ tóbi.
God bless you.
Allahu Akbar.